Bóyá lè jà Bí tí bá ṣe máa ń ṣe.
Ọlọ́run. Ọlọ́run, ó mọ ìyàwó èèyàn lẹ́nu gan.
So nínú nǹkan tó bá ń sọ, ìgbà míì gan máa ń wà tó yẹ pé mo ti torí ẹ̀ sọ wípé, ah, èmi gan ti máa ń sọ̀rọ̀ mi ìgbà mi tí màá wò pé nǹkan tí mò ń sọ yìí kò necessary.
Ẹ bọ̀, èyí tí wọ́n sọ yẹn, òun ló sọ ọ́ dòbìn. Níbo ló tún ti rí ètò kù?
No, èmi ń sọ fún wọn, mo ọjọ́ tí mò ń sọ yìí, mo ń sọ fún wọn, mo ọ̀rọ̀ tá à ń sọ yìí pé bóyá àsọ̀rọ̀ àwa dobìnrin, àsọ̀rọ̀ òun náà ló bí ọ̀rọ̀ tá à ń sọ yìí o. Ọ̀rọ̀ tó dẹ̀ sọ yìí, ó ti pẹ́. Èmi ń sọ fún wọn lọ́jọ́ yẹn, mo ní tí ò bá ń ṣe pẹ́ yìí, bí kéèyàn jọ máa fọ̀rọ̀ ṣàwàdà pé tí ò bá ń ṣe pẹ́ yìí, pé báwo mo ṣe fẹ́ mọ̀ wípé nǹkan ọmọkùnrin máa ń tóbi tó báyìí. Kò sí nǹkan tá àtẹ̀ kí n sọ bó ṣe wáyé, mi ò lè parọ́, kò sí nǹkan tá kì í sọ.
Ó ní tó ń sọ kọ́hún, ó ní tó sọ ni pé gbogbo ètí wọ́n máa rí máa dán pé báwo ni tiẹ̀ ṣe rí gànkú-gànkú báyìí.
Alájí, mi ò sọ bẹ́ẹ̀, kò ń ṣe nǹkan tèmi mí ni ṣẹ́rí. Èmi ò mo ṣàwọn nǹkan lọ́ọ́ máa favour mi nínú gbogbo nǹkan tó wà nílẹ̀ Mi mọ bí mo ṣe lo ẹ̀rọ ẹjọ́ yẹn.
Tó bá ti ṣe dáadáa.
Ọlọ́run ṣetán láti favour ẹ̀.
Mi mọ bí mo ṣe lè rojọ́.
Ṣùgbọ́n tó bá ti ó mọ̀ pé ó ti ṣe àṣìṣe.
Yes, ojú ṣẹ́rí ẹ̀ chat wa, màá tún a máa wà nínú ilé, a máa jọ jókòó bá ṣe jọ jókòó, ìmọ̀ adé tún máa chat wọn bí ó ti pé mi mọ bí mo ṣe fẹ́ sọ̀rọ̀ yẹn bọ̀, ìmọ̀ máa chat wọn, àjọ máa jókòó náà ni o, wípé ok, ọ̀rọ̀ tó wà nílẹ̀, ẹ jẹ́ ká gbàgbé, kò sẹ́ni tó lè ṣe mistake. Mistake mi dẹ̀ lélẹ̀, tèmi sì tún kéré. Gbogbo ẹ̀ máa ń sọ, gbogbo first note ẹ̀ náà sọ pé àwọn fẹ́ fi hàn yín. Mo ní tèmi dẹ̀ tún kéré, mo ní kò ń ṣèmi lẹ́ni àkọ́kọ́, tèmi ò dẹ̀ lè jẹ́ the last tó máa ṣerú nǹkan báyìí.
tí
Gbogbo ẹ̀ mo sọ fún wọn.
Ó ti ní justification nǹkan tó ṣe.
No, Alhaji, ṣé
Ọmọdé ni ọmọ yìí, ọmọdé ń ṣe ẹ tẹ́ni ọdún mélòó báyìí?
27, sir.
Ah, ah, o ti kúrò lọ́mọdé o, 27, o sì lọ́mọdé ń ṣe ọ́ 27. Nígbà bá 50 làgbó tó ṣe ọ́ ni. O ti kúrò lọ́mọdé náà, ti kúrò lọ́mọdé. Ṣé o lè dáríjì ìyàwó ẹ̀ ni?
Daddy, ṣé rí bí mo ṣe wà? Ọlọ́run bó life mi ò lè bẹ́ẹ̀. Nǹkan ẹyọ kan ló gba dórí yẹ o. Ẹ sọ pé bóyá ẹ̀ ń bara yẹn sùn kó sì tán. Mo fi Ọlọ́run bá búra. Mo tún lọ ilé, mo lọ gbá àwọn ọmọ mi school bí aago bíi 8 mo lọ gbé wọn. Mo kọ́kọ́ fìbínú fi wọ́n lẹ̀ bọ́, ọkàn mi ò gbà. Ṣe gẹ́tì bẹ́ẹ̀?
Torí pé wọ́n jẹ́wọ́ fún ọ pé àwọn ń bára wọn sùn.
Tó jẹ́ ó dé bí nìyẹn. Ọlọ́run, ṣé mo fẹ́ yọ kúrò ní? Ṣé mo fẹ́ mú kúrò ní? Ní tó ti ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ bọ́, ká máa wò pé bóyá àwọn lè form brain pé bóyá cosplay and then ṣe rí life mi ò safe. Ọlọ́run gbọ́, mi ò ń gba orí ń fọ́ mi o. Ṣé rí tí wọ́n bá ti lè rántí bí bọ̀bọ́ yìí tàbọ́kàn mi kàn lọ́dọ̀ àbí mo rọ́ ọ̀rẹ́ ẹ̀ báyìí, tèmi ti bá mi lọ́jọ́ yẹn díjọ́ kejì ó ti bá mi, mi ò lè ṣiṣẹ́.
Ọlọ́run má jẹ́ o misbehave gan ni o.
Ẹni tí mò ń sọ nìyẹn o, ẹni tí mò ń sọ nìyẹn o. Mo mọ nǹkan tí mò ń sọ o, mo mọ̀ o. Ẹ ṣàánú mi o. Bí mo ṣe wà yìí, ó mọ background mi o, àjọ mọ background ara wa ní àdẹjọ́ maintain.
Wo àlàyé alákọ̀ọ́kọ́ pé kí wọ́n jẹ́wọ́ yẹn, kò ní jẹ́wọ́, ó ti lọ fàáfàá.
Ó wulẹ̀ tiẹ̀ ti jẹ́wọ́ fún mi gan.
Ẹ ó ti lọ fàáfàá.
Ó ti jẹ́wọ́ fún mi.
Mọ́ ṣèyọnu, kò lè fẹ́ ọkùnrin fọ́dún kan kọ́ mọ́ lọ fàáfàá.
Daddy, ìjọ kan wà tèmi àti ọmọ yìí ní misunderstanding tó jáde ilé bíi kẹta ni. Ó wọlé báyìí, ó wọ bedroom, ó dẹ̀ ń fọ ara normal normal. Inú bí mi pé ah, tèmi àti bí a ṣe ẹ ti mọ irú nǹkan yẹn. Ọlọ́run, mo wọnú bedroom ti pé ah, gbogbo kó máa nípa bí mo rò bóyá ọ̀rọ̀ ẹjọ́ pé ó ní mi ò fowó oúnjẹ lẹ̀ tí yóò sọ lọ́jọ́ yẹn ni pé
Mọ̀ gbọ́ ẹ, kí ló porúkọ rẹ náà?
Bọ́lá.
Bọ́lá tí Bọ́lá lọ wá sọ lẹ́ẹ̀kan ni.
Mo kàn pé fagùn lọ ní sọ́ni mú mi lówó ṣe bẹ́ẹ̀ sọ́ni mi lógún.
Ó rò Ó yà pé bó ṣe pé lẹ́ẹ̀kan.
Daddy, ìfẹ́ pè mọ́ ni.
Ọ̀fẹ́ pè mọ́.
Mo sì àti pé
Nǹkan wọn sí ọ.
Orúkọ mi ò kọ́ ọmọ ni bí mo ṣe rọra pé ibà mo dẹ̀ popular bí mo ṣe wà. Ọlọ́run.
Bọ́lá Jingo Gucci náà ní báàgì rẹ.
Gucci kọ́.
Gucci kọ̀ọ̀kan náà kọ Gucci sínú.
Àwọn ṣe mistake ni.
Wọ́n sì mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀.
Àná mi ló ń pè mí.
Ẹ ká lọ àná rẹ.
Ọlọ́run.
Ọ̀yà ọ̀yà ọ̀yà, jẹ́ jẹ́ Kí n má gbé àná rẹ, ọmọ tó ọlọ́ọ̀fẹ́ mọ́ òsì pé lánàá rẹ.
Rárá. Ẹ ẹ ṣáàjì ọ̀rá wà bẹ́ẹ̀.
Ẹ bá fún wọn máìkì.
Mo fẹ́ mọ̀, mo sọ yẹn tó ti débi Ọlọ́run.
Ọ̀fẹ́.
Ọlọ́run, daddy.
Ọ̀fẹ́ lọ́sẹ̀ yìí méjèèjì.
Daddy,
Àwọn ọmọ tó bí fún ọmọ olóko sí.
Ṣe rí nǹkan tó.
Ẹlòmíì tó kù tó fẹ́ ọmọ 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 odò tó ti làjà.
Daddy, bí mo ṣe wà.
Wo eléyìí ọ̀fẹ́.
Obìnrin ò ṣe problem ṣe rí.
Ọ̀tànra rẹ, obìnrin tó fẹ́ fẹ́ nìsín, ọmọ ibi títí ń bọ̀.
Dandan ni kí n fẹ́ obìnrin ni, mo lókùnrin, mo lóbìnrin.
Dandan ni kò fọ́bìnrin, ẹ lọ fọkùnrin.
Kí ló kù? Dandan ni kí n fẹ́ yàwó ni.
Ọ̀fẹ́ yàwó.
Daddy, n fẹ́ yàwó mọ́.
Ọ̀fẹ́ yàwó.
Ẹ mi mà ṣeré.
Èmi náà ṣeré.
Ẹ wọ́n fà mí sẹ́yìn gan o. Ní tí wọ́n ṣe ẹ understand.
Ọ̀fẹ́ yàwó máa wọ̀ lọ. Ìhọ́.
Ó ti yẹ kí n travel bí mo ṣe wà, kí n mọ̀ sí torí títí wọn kí wọ́n bá sọ́ba kí ló wá tó fẹ́ ṣe wá tùs.
Bọ́lá.
Daddy, mo fọlọ́run ṣeré, irọ́ ni.
Ọ̀fẹ́ yàwó.
Ọlọ́run gbọ́ àṣẹ bẹ́ẹ̀ mi ni láti ṣe pé bóyá wọ́n.
Mo lọ́fẹ̀ẹ́ yàwó.
Ẹ wá fún mi.
Ta àlàáfíà rẹ ó ṣe kókó ju gbogbo èyí tó wà ń bẹ̀ lọ, àbí?
Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni.
Nínú tó kéré ni pé ọ̀rọ̀ ilé ìparí láàrin ọkọ àtìyàwó létà pẹ̀lú àwọn ẹbí, ṣùgbọ́n Àjàní,
Yes, sir.
tó bá máa yí gẹrun, ó máa ń gbowó lọ́wọ́ ẹ̀.
Bẹ́ẹ̀.
By the time tí clipper ẹ bá ń ṣiṣẹ́ lọ́wọ́ lórí ẹ̀, tó sì rántí pé wà àtìyàwó ẹ̀ wà, báwo lẹ̀mí ẹ̀ ṣe máa ń ṣe?
Pẹ̀lú ògo Ọlọ́run, mi ní fi ìkan àpárọ̀ bẹ̀. Sẹ́yìn lájọ tí arábìnrin tí wọ́n ti sọ fún mi, mo fi títóbi Ọlọ́run fi ṣẹlẹ̀ rẹ̀, òní mo ti quit. Gbà wọ́n máa pè mí, á jẹ́ sọ̀rọ̀. Mi jẹ́ pé báyà ń fẹ́ra sí àwọn kan pẹ̀lú fún rẹ̀ gangan lápè mi o, mi ní mú fún mi láti pè o. Ọba yẹn mo lọ mosque, mo ní miss call, mo lè pè padà. Ọ̀pẹ́ pé fún wa lọ́wọ́ mi, màá pick, á jẹ́ sọ̀rọ̀. Àtìgbà yẹn mo jẹ́ sí pé mi yẹn pé nọ́mbà yẹn máa ń gbà jọ sọ̀rọ̀ mọ́. Nígbà tó ti sọ fún mi yẹn, mo jẹ́ ti gbàgbé ẹ̀. Pẹ̀lú lórí point kan tẹ́mi kan dòlé lórí ọ̀rọ̀ pé mo fún yín lẹ́ran yẹn, ó jẹ́ ìbànújẹ́ fún mi. Kò lè mi yé o.
Àbí dùn ún iṣẹ́ rẹ sọ.
Sọ pé tó wá ń sọ̀rọ̀, mi ì sọ̀rọ̀. Ẹ pé mo dúró látàárọ̀, ẹjọ́ tó lọ, ẹ má sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀. Pé mo fún yín lẹ́ran yẹn, ó jẹ́ ìbànújẹ́ fún mi gan pé ẹran. Èmi ti máa ń ṣe kinní yẹn pé láti pé léyàdé tí ń pẹ̀rẹ̀ tí ń fún àwọn èèyàn. Inú àwẹ̀ tá a mú yín nísìnyí, tá a tún tán báyìí sìn, á kò dáná ṣọ́ọ̀bù wa. Orí mi náà, èmi náà mo máa gbé jù náà. Tí mo máa gbé gbogbo ẹ̀. Gbọ́n kan tí wọ́n sọ yóò jẹ́ ìbànújẹ́ fún mi. Èmi ò fún yín ní ẹran pé bá mò ń lo àwọn kan lára yín o. Kí lèmi náà ní?
Daddy, mo fẹ́ sọ nǹkan kan. Ṣé ẹ rí bí wọ́n ṣe wà yìí, bí wọ́n ṣe wà yìí, wọ́n ń communicate oven and oven. Ṣe get bẹ́ẹ̀? Kò sí ọjọ́ tí n bá ti rí bóyá ọ̀rẹ́ bọ̀bọ̀ yìí, màá fi react nílé torí mi mọ nǹkan gbé pamọ́. Bóyá òun gan kí n réèyàn tó jọ ọ́ gan, ibẹ̀ lọ́kàn mi á lọ kẹ́lí wo ibi tí mo ti ní problem. Tí n bá wá délé ní ìsìn báyìí, ìwà máa ní pé ojú mi le, ojú mi le. Ọ̀rọ̀ kan wá ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn tó jẹ́ pé ẹ bá wojú àpá wà ń bẹ̀, tó jẹ́ pé ìkànnì it's not that pé mo fẹ́ àṣebájọ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀ ni ó tí bá wá ti ní pé òkè o, bóyá mo mú fóònù ẹ̀ àbí nǹkan kan, wàá lock mi ni, wàá lock mi.
Bọ́lá.
Sà, mo wá nà lọ́jọ́ yẹn, ó ṣáà ní mark ó lẹ́jẹ̀ òun àti bọ̀bọ́ ìrora lọ́jọ́ yẹn. Búra ẹ̀, búra ẹ̀.
Ìjọ wo?
Níjọ́ tí mo nà tó ń dì yẹn.
Ìjọ wo ló nà tó ń Ìjọ wo ló nà tó ń
Búra, búra. Gbogbo ọ̀rọ̀ tí mo sọ yóò tí ì tó bóyá bíi 2 weeks ago. Búra ẹ̀.
Ìjọ wo?
Mo ti sọ fún ẹ, búra ẹ̀. Tó o bá ti ṣe pé o ò rí lọ́jọ́ yẹn tó ní pé à mo gbé pé kíní gbàgbé ẹ̀yin lẹ́jọ́ rẹ̀ o.
Ibo ló ti rí mi? Ó rí mi, wọ́n tó ń wá mi O ní fi pé ó fẹ́ bá mi jà.
A ní o búra, búra ẹ̀. Dájú ẹ̀ ní kó búra ẹ̀.
Ibo ló ti rí mi?
Ah, ṣé o lè búra ẹ̀ ni?
Mo lè búra ẹ, mo fi títọ́ bẹ́ẹ̀ sẹ́lẹ̀ rẹ̀ àdìrà. Kí ló fẹ́ fi búra ẹ̀?
Daddy, tí bá parọ́ kó má dà fọmọ tó parọ́. Wọ́n rí eléyìí lọ lé wọn lóru ọjọ́ yẹn pẹ̀lú ẹ̀jẹ̀. Èmi ń wa torí ìkànnà sì yá ní wọ́n yí bíbà. Èmi ń wa pé ah, níbo ló ti ẹ̀gbà kíníkan kíníkan. Eléyìí ti ṣọ́ọ̀bù bọ̀ ń lè ta wà bó ṣe rí báyìí, ó ní àṣọkọ náà ló ṣe é báyìí gbogbo ẹ̀. It's not that pé bóyá mò ń jà fi lẹ́yìn ìgbà tọ́rọ̀ èdè bíbà yìí, èmi ti sẹ́tú ṣe bí lẹ́yìn ìgbà yẹn, èmi mo sì gbé lọ ibi iṣẹ́ mi, mo máa lọ ń gbé, mo ti tánú mi, but n tí èmi fara gbá, tí mo fara gbá gbogbo láti ẹ̀mí is fame.
Gbọ́ gbọ́ máa yìí, jẹ́ kí n bẹ́ẹ̀ sọ̀tọ̀ ọ̀rọ̀. Má kú nítorí obìnrin o.
N tí gbogbo yẹn sọ nìyẹn, but tí n bá jẹ́ kọ̀rọ̀ yìí kó bọ́ síta báyìí, ó wá lè tánú mi pátápátá bẹ́ẹ̀ bó ṣe dé bíbá.
Sórí Sórí bó ṣe wà yìí, number one ni pé ká ní ó fi nǹkan ṣe é, n tó lè fi ṣe é lẹ́yìn ẹran ó pọ̀ o, mo ní bọ́ gẹrun o.
Bẹ́ẹ̀ni.
Máa fi ẹ̀mí sí pé ẹran yẹn ló hàn lè mọ̀, because mo fẹ́ mọ time tó fún ẹlẹ́ran. Tó bá jẹ́ rọ̀lẹ́ ló fún ẹlẹ́ran, àbọ̀wọ́ alẹ́ ló fún ẹlẹ́ran tútù, ń jọ mọ̀ pé ó ti fi nǹkan sí ọ lóòótọ́. Ṣùgbọ́n time tó fún ẹlẹ́ran yẹn, Ẹran tútù náà ni ó fún ẹ.
Bíi 11, 12.
Tó bá jẹ́ ẹran léyà ni time yẹn náà, tó bá fẹ́ fún ẹ léè tó ti sè àbí tán ti dín, yóò mọ̀ bọ́ sí bí aago 2 tàbí lọ sókè. Bọ́ ẹran tútù tó fún ẹ yẹn, má fọkàn sí bí ẹ.
Bó ó ti kó ẹran díndín náà wá rí, ẹni kó búra, ó ti mú ẹran díndín wá ní ilé rí.
No.
Ní ilé ya ọ̀pá rẹ̀ ti wọ, ó mú wá nínú láìlọ́ méjì.
Ó parọ́. Kò parọ́.
Mo jẹ́ ń bẹ̀, ó máa ń ra ápù wá fún ìyàwó mi. Mo ti jẹ́ ń bẹ̀.
Mi ní fi kan parọ́ fún ẹ pé máa parọ́ kan fún ẹ.
Yes.
Sẹ́rí ẹran tí ilé tó ń sọ yìí, Èsè létí ilé mi ò lè wọ̀. Gẹ́gẹ́ yẹn mọ́ mú mi wọnú ilé yẹn ju kò ju woman kan. Woman yẹn fọṣọ, èmi mo fún ní ẹni yẹn tí mo bá fọṣọ ló jẹ́ wọnú ilé yẹn. Woman tí ń gbé lọ́dọ̀ yìí bẹ́ẹ̀ mi mo bá wọn pẹran ọdún. Woman yẹn lè fún mi lẹ́ran, ẹran mélòó mo fẹ́ jẹ? Ẹran tẹ́mi kò pa fúnra mi.
Ṣàánú mi, mo ti yọ̀ǹda rẹ̀ fún ọ, ẹ má jẹ́ n kú o.
Kò sí ìkan tẹ́mi fẹ́ fi ẹ mo fẹ́ fi ìyàwó ẹ̀, kò yẹ kí nǹkan mo fẹ́ fi ẹ sí.
Ṣàánú. Ìyàwó mi onúbọmọ rẹ̀ dirun, ìyàwó mi mọ̀ ẹ, ìyàwó rẹ̀ mọ̀, ó mọ̀ ìyàwó bọ̀bọ̀ yẹn. Mo ti wá ìyàwó mi lọ ṣọ́ọ̀bù lọ́jọ́ kan rí tó jẹ́ pé bí mo ṣe débẹ̀ báyìí, gbogbo ọmọ rẹ̀ báyìí wọ́n dirun lọ́wọ́, wọ́n kàn sọ̀rọ̀ ni mo ṣe débẹ̀. Mi ò fẹ́ bọ́lẹ̀ lórí tí lórí machine. Mo kàn wá wò pé má jẹ́ ń gbọ́rọ̀ ìsojú ọ̀fun ṣe mi ti mọ̀. Èmi kàn ṣáà ń wá fat torí tí n bá fẹ́ jẹ́ ń pa mí gan, tí n bá wọlé màá pé Pé
Oh boy, calm down. It's okay. Mo mọ bó ṣe ń feel.
Ah, mi ò expect ẹ lára àwọn méjèèjì. Tó bá jẹ́ ta ni ó pè mí bọ̀ ajá ni.
Máa gbọ́. Máa gbọ́, Máa gbọ́, ó ti ṣẹlẹ̀.
Òun fẹ́ dáràn ni ọmọ tèmi gan lè ṣe fúnra mi.
Má ṣe Má ṣe nǹkan kan nítorí ṣe ti dáa. So oríṣẹ́ méjì níbi tó wà ẹ̀ ó ṣe. Number one, màá bẹ́ẹ̀ sọ̀rọ̀. Number two, ó ti hàn pé ìyàwó rẹ̀ àtàjàní ń fẹ́ra wọn. Number one nìyẹn, èmi á bẹ́ẹ̀ sọ̀rọ̀. Number one nìyẹn. Number two wà ní pé tó bá jẹ́ pàjàní wá sí nǹkan kan fún ẹ tó jẹ́ bí oògùn tí ń da tó lè ṣe é léṣe, bá a ṣe tú síta yìí tá a sọ tí gbogbo ayé gbọ́ yìí, oògùn yẹn ò lè hàn ẹ́ lè mọ̀ mọ́, ṣùgbọ́n òun fúnra rẹ̀ mọ̀ ara rẹ̀ lè mọ̀ o. Sórí àwọn nǹkan tó máa ń fa orí tó ń fọ́ ẹ yẹn, wọ́n lè fi ṣèyàn, fine, ọmọ Yorùbá ni mí, wọ́n lè fi ṣèyàn. Number two, wọ́n tún lè fi èèyàn gan lè fi ṣera rẹ̀ nípa ìrònú àròjù, ìkó nǹkan sẹ́mi jù. Ó kó o sẹ́mi, ó wá ń ronú nípa ẹ̀, òun wá bí ó ṣe gbá wọn lọ́rùn ọwọ́ mú. Ó tún wá ń rò pé ó expect pé ìyàwó ẹ lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Òun rántí bí ìyàwó àtìyàwó ẹ ṣe ń bọ̀.
Níyàwó mọ́ àìsù ẹ̀.
Ó tún Òun máa gbọ́, òun wò bí ìwà àtìyàwó ẹ ti ń bọ̀, ó tún wá lọ rò ó pọ̀ mọ́ sọ́yẹ kó jẹ́ Àjàní.
Ó yé mi.
Kíní yẹn wá ń fún ẹ ní ó ń fọ́ ẹ lórí. Bó ṣe ń fọ́ ẹ lórí tínú ẹ ń bàjẹ́ yẹn, ó wá ń mu àwọn nǹkan kan tí o rò pé ó lè gbé ìrònú yẹn lọ, ṣùgbọ́n kò gbé ìrònú yẹn lọ. Orí fífọ́ ni ó ń kó bá ẹ. Consumption tó ń ní nígbà tó ń ronú yẹn, àwọn tó ń mu sára nígbà tó ń ronú, tó ń salábàápàdé ìrònú yẹn, tó bá gbé ìrònú yẹn kúrò lára ẹ ní time yẹn, ó ní repercussion, ó ní side effect. Ara side effect tó lè mú wá ìní orí tí ń fọ́ ẹ lọ́jọ́ yẹn tó ń ṣe gbìgbìgbìgbìgbì yẹn. And kò dẹ́ ń sórí yẹn nìkan gangan ló ń fọ́ ẹ. Gbogbo ohun tó ń lò yẹn ti ń affect system ara ẹ nìyẹn. System yẹn ti bó system ara ẹ ti ń work tẹ́lẹ̀, ó ti wà disrupted, ó ti ní issue. And if you continue like that, má jẹ́ kẹ́lẹ́ran ó tu o, má para rẹ o, torí pé ibi tó wà lónìí lọ mọ̀, ò mọ̀ ibi tó wà lọ́la o. Èrò tó fẹ́ ṣe fúnra rẹ ló mọ̀, tó fẹ́ dà ló mọ̀, ò mọ̀ tó lọ́n ti létò fún ọ tó fẹ́ kó o dà o. Mo bẹ̀ ẹ́ torí Ọlọ́run, rántí ìgbà tó pàdé ọmọ yìí, rántí bẹ́ẹ̀ ti ṣe ń bọ̀, rántí dáadáa tó ṣe fún ẹ rí, rántí bó ṣe dùn mọ́ ẹ tó ò fi wo obìnrin míì di àkókò yìí.
Àìlówó lọ́wọ́ ni.
Àìlówó lọ́nà òjò obìnrin míì.
Owó tí mò ń rí ò tó àwọn ọmọ mi gan finance.
Torí àìlówó ni òjò ṣe kú sí.
Ẹni tó kú nìyẹn, ẹni tó kú mi lè parọ́ fún yín, daddy, Ọlọ́run.
No, you mean now àbí before now?
Mi ò mọ̀, ẹ béèrè lọ́wọ́ ẹ̀ pé Ṣé rí ní ìsìn báyìí?
Tó mọ kí ni? Àìlówó lọ́nà òjò obìnrin míì.
Ní ìsìn báyìí, ní ìsìn, daddy, ní ìsìn, Ọlọ́run gbọ́, owó obìnrin tí mo bá jìyà ní báyìí, bẹ́ẹ̀ ni.
Obìnrin tó bá
Gbà tó tí mo bá tòsí tó bá gbà, ó fẹ́ fi rẹ̀ jìyà ni, bẹ́ẹ̀ ni.
Wọ́n jìyà tí ẹni akínlókọ rẹ̀.
Wọn yóò jẹ o.
Wọ́n jìyà tí Dámilọ́lá ṣe.
Ẹ béèrè pé tí n bá ní 10,000, ṣé mo lè sọ pé 9,900? Mi mọ èyí tí mo bá ní lọ́wọ́ gángbà mi sì máa délé tí máa kàn gbé bá ẹ fẹ́ mú ẹ lọ, ẹ lọ mú ní tó bá kù náà ni kí lójú.
A má sunkún, má sunkún. Nítorí fọ́ọ̀nì sí mi ni pé bó o ṣe ń sunkún níyàwó ẹ̀ náà ń sunkún. Ẹ̀yin ẹ nífẹ̀ẹ́ ara yín. Àṣìṣe kékeré ló wáyé. Ṣé o mọ̀ pé ọwọ́ tiẹ̀ náà dẹ̀ wà ń bẹ̀ pẹ̀lú tíyàwó ẹ̀ sọ?
Fóònù tó ní mo fọ́ sá.
Fóònù nìkan kọ́, fóònù nìkan kọ́.
Daddy, ẹ béèrè pé ó ní mo máa ná, kí ni tó máa ń fà.
Máa gbọ́, máa gbọ́, gbá. Now listen, olójú ẹ máa ń le.
Ẹ̀yin gbà tí mo bá mọ̀, àmì ara máa ń sọ nǹkan fún mi, daddy.
Kó o tó mọ̀ náà kọ́ kí ó ń sọ pé.
Daddy, mo ti jáde lọ́jọ́ kan rí, mo fi sínú ilé, kò síbi tó ń lọ. Ìdí àpẹ mo ti bá ìyàwó mi tọ́kadà ń gbé ibọ̀ báyìí.
Máa gbọ́.
Where are you coming from? Ilé mo fi é sí náà.
Níbo ló wá lóun ti ń bọ̀?
Bó bá tún lè sọ bá mi ṣe rántí.
Yóò fún mi lẹ́ excuse náà ni. Mi dẹ̀ doubt ẹ̀.
It's all right, it's all right. A ní a lè bá jù báyìí lọ, ṣùgbọ́n ó wù mí kí a sọ̀rọ̀ lẹ́yìn ètò, ẹ̀yin méjèèjì, ìwọ àti ìyàwó ẹ̀. Àjàní, tó o mọ̀ pé n tó ṣe kù díẹ̀ káàtó.
Bẹ́ẹ̀ sà.
O mọ̀ pé wọn náà lọ mọ ṣàdúrà pé kí nǹkan kan má ṣe máa yìí ni o.
Bẹ́ẹ̀ sà.
Torí gbogbo ayé rí báyìí wípé ìwọ lọ́wọ́ náà ayé wọn táyé wọn fi bàjẹ́. Ó ṣe sọ̀rẹ́ ọkọ tó wá lọ sọ̀rẹ́ ìyàwó, bọ̀ yẹ pọ́kùnrin nìwọ tí wọn náà sì níyàwó ńlé, tó dẹ̀ lè fara mọ́ kírú ẹ̀ máa ṣẹlẹ̀ síyàwó tiẹ̀ náà pẹ̀lú ọkùnrin mi. Tó bá yẹ pé ìyàwó rẹ ni ọkùnrin yìí ni ló ṣe irú tó ṣe fún ìyàwó rẹ̀ fún condition tó ń wà lónìí níwọ náà wà, inú tiẹ̀ náà máa bàjẹ́, torí pé ìjà ibi tá à ń sọ yìí kì í tán láéláé. Má misbehave o, má ṣiṣẹ́ o, má ṣe nǹkan tí ó sọ àárí rẹ dẹ̀bi o. O ti gbé ìgbésẹ̀ tó tọ́, ìyókù mójú kúrò ńbẹ̀ kó o mọ, torí tó o bá mójú kúrò ńbẹ̀, tó o bá fi ìbínú ilé lọ, o lè fi ìtara yẹn gan sọ́dọ̀ àwọn ọmọ o tọkàn rántí tí ìyá wọn ṣe fún ọjọ́
Mi ì fẹ́ lọ gbé wọn school lẹ́nu iṣẹ́.
O fẹ́ lọ gbé wọn.
Mo kó wọn lè dáná lọ school. Mo padà wà force lọ́sàn-án lọ fún wọn lówó oúnjẹ, mo ra bread lọ school.
Ara tí mo sọ. Ó ti ń ran àwọn ọmọ nìyẹn o.
Ó máa ràn wọ́n.
You have to take it easy, take it easy, please, take it easy. Number one, nǹkan kan ò lè ṣe ẹ́, ò lè kú, fọkànbalẹ̀ ń bí yẹn, but take it easy, calm down. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Ní tí ó bá ti ṣẹlẹ̀ láàmú sáré kó má ṣẹlẹ̀. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀.
Àwọn adéṣọ́bẹ̀ wà máa sọ fún mi pé ó máa gẹrun, ó máa ní tọ́ọ̀gì ń gbádùn ìyàwó, ó máa fọ̀rọ̀ wá mi lẹ́nu wò. Ní tèmi mọ̀ àbó sọ àsọ nǹkan tó jọ bẹ́ẹ̀ yẹn. Màá kàn máa wò Ìyàwó.
Pé tọ́ọ̀gì ń gbádùn. Ìwọ ni tọ́ọ̀gì yẹn.
Èmi ni tọ́ọ̀gì lójú ẹ̀yìn.
Iṣu ẹni ní tọwọ́ ẹni bọ̀pọ̀. Dákun, torí Ọlọ́run, tó o bá rò dídùn fún ọ̀rọ̀ adégun, torí Ọlọ́run, torí Ọlọ́run. Obìnrin náà, ọlọ́mọdé ó ṣera rẹ̀ léṣe ni. Ó sunkún wọ bí ni, ó ń sunkún látìgbà náà dì sí ni. Ro tàwọn ọmọ rẹ o, ro bó o ṣe sọ pé àwọn àna rẹ dá o. Téèyàn bá ìyàwó burúkú Ìyàwó burúkú dùn fẹ́ o, àna burúkú ni ọ̀já kéèyàn ó ní, o sì lọ ọ̀lànà gidi.
Mi ò rò bóyá a lè ríra mọ́. Ọlọ́run.
Kí ló wá kù? Ojú bàbá yẹn ní kẹ́ ẹ mọ́ dojú ti àwọn.
Ó mọ̀.
Bàbá yẹn ti dojú tì wọ́n báyìí.
Ó ní.
Ẹ ti dojú tì wọ́n báyìí.
Ṣé mi ni? Ṣé mi ni?
Nítorí wá ẹ tó bá jẹ́ ó tán kọ́. Ó lè tán, ẹ wà kókó ládùúgbò yẹn pátápátá pátápátá, ẹ rìn jìnnà.
Ṣé ẹ rí? A ti sọ̀rọ̀ yẹn tẹ́lẹ̀, ẹ gẹ́tì bẹ́ẹ̀.
Ìyókù dàbí aṣọ. Dìde, ẹ dìde.
Ó ti gbọ́